Song of praise, for it was grace that bought.
Dìde dúró ní ìbọ̀wọ̀ fún kíka ọ̀rọ̀ Ọlọ́run.
Of God's word. Amen.
Àmín.
Ephesians chapter 5,
Ìwé Éfésù orí kẹfà, orí karùn-ún,
verse 23.
láti ẹsẹ̀ 23.
Then we will jump to verse 25
A wá bọ́ sí 25 nígbà àti 32.
to 32. Ephesians chapter 5,
Ìwé Éfésù orí karùn-ún,
verse 23,
ẹsẹ̀ 23.
then verse 25 to verse 32.
A wá fò sí 25 àti 32.
Just go with me, trace with me as we read the word of God.
Ẹ kàn máa fi ọkàn bá mi lọ bí mo a ṣe ń ka ọ̀rọ̀ Ọlọ́run.
Verse 23, I start from verse 23.
Ìwé 23.
The Bible says, "For the husband is the head of the wife, even as Christ is the head of the church, and he is the Savior of the body." Verse 25, "Husband, love your wives, even as Christ also loved the church and gave himself for it, that he might sanctify and cleanse it with the washings of waters by the word, that he might present it to himself a glorious church, not having spot or wrinkle or any such thing, but that it should be holy and without blemish. So ought men to love their wives as their own bodies. He that loveth his wife loveth himself. For no man ever hateth his own flesh, but nourisheth and cherisheth it, even as the Lord the church. For we are members of his body, of his flesh, and of his bones. For this cause shall a man leave his father and mother, and shall be joined unto his wife, and they two shall be one flesh. This is a great mystery, but I speak concerning Christ and the church. Nevertheless, let every one of you in particular so love his wife, even as himself. And the wife see that she reverence her husband." Father, bless your word in our life. The truth you want for us to tap in today, that Lord, we will and we'll be able to do your word. Thank you, Father, in Jesus' name.
Amen.
Be seated, please.
Ẹ jẹ́ ká jókòó.
Today is the Father's Day for 2020.
Lónìí ni ọjọ́ bàbá ti ọdún 2020.
And I thank God for the wonderful dads and husbands in my sphere of life.
Mo sì dúpẹ́ fún àwọn bàbá àti àwọn ọkọ rere tí mo ti bá pàdé nínú ìrìn àjò ayé mi.
Especially in our community of faith here.
Pàtàkì jùlọ tí ẹ̀yin bàbá inú ìjọ wa yìí.
We live in a world today that is destroying the very fabric of living.
À ń gbé nínú ayé tó jẹ́ wípé wọ́n ti ń ba ìpìlẹ̀ ìgbé ayé gan jẹ́.
I'm talking about godly living.
Mò ń sọ nípa ìgbé ayé rere, oníwà rere.
I preached not long ago during our shortened services. I preached on what can the righteous do.
Mo wàásù nígbà tá à ń ṣe àwọn ìsìn ìdákọ́ńkọ́, mo wàásù lórí kí ni olódodo lè ṣe.
And in that message, I said the foundations of society, of life as God wanted to be, are being destroyed.
Mo sì sọ nínú wàásù náà pé n tá à ń pè ní ìpìlẹ̀ agbègbè bí Ọlọ́run ṣe fẹ́ kó rí, ó ti di tí a ti ń bà á jẹ́.
One of the foundations I spoke a lot about was the foundation of home.
Ìpìlẹ̀ kan tí mo sọ nínú wàásù náà ni ìpìlẹ̀ ti ìdílé.
And I say again today that home is under attack.
Mo sì tún sọ lónìí wípé tá a bá sọ̀rọ̀ nípa ìdílé, ìdílé ní ìdojúkọ gan ni o.
And the devil entry point of attack on the home is the father most of the time.
Ibi tí èṣù sì ń gbà wọnú ìdílé láti ba ìdílé jẹ́ òun ni bàbá lọ́pọ̀lọpọ̀ gbà.
Late Dr. Lee Roberson always said this.
Oníwàásù Lee Roberson tí wọ́n ti dolóògbé báyìí, wọ́n máa ń sọ báyìí.
Said everything rises and falls on leadership.
Wọ́n ní gbogbo nǹkan tó dúró dáadáa tàbí tí ò bá ní dúró dáadáa, orí adarí náà ni yóò wà.
We have today in our society many men that are missing in action.
A ní agbègbè wa, ní ìpéjọpọ̀ ayé yìí tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn sí ní ipò tó yẹ kí wọ́n wà mọ́.
I'm talking to Christian fathers today.
Mò ń sọ̀rọ̀ nípa bàbá onígbàgbọ́ lónìí o.
I'm bringing this word to you today, fathers.
Mò ń mú ọ̀rọ̀ yìí wá fún wa, ẹ̀yin bàbá.
That today in our society,
Pé lónìí nínú àjọ wa,
many wives are like living widows.
ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ló dàbí ẹni tí opó tó wà láàyè.
Opó alààyè. Many wives are like living widows. Amen. Why? Because it's as if they don't even have husband.
Torí pé bẹ́ẹ̀ ló dàbí ẹni pé wọn ò lọ́kọ.
Their husbands are virtually useless.
Ọ̀pọ̀lọpọ̀ ọkọ gan ni wọn ò wúlò fún ìdílé.
What do I mean by that? They are not carrying out the duties of what the Bible says a father, a husband must do and be.
Kí ni mo Kí lélẹ̀ túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí pé n tó yẹ kí bàbá jẹ́ àbí n tó yẹ kọ́kọ́ máa ṣe, wọn ò ṣojúṣe náà.
I say again, many wives are like living widows.
Mo tún sọ wípé bí opó alààyè òun lọ̀pọ̀lọpọ̀ ìyàwó.
Therefore, by extension, many children are like living fatherless.
Tá a bá tún wá fẹ́ fàágùn sí i, á wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló dàbí ẹni pé wọn ò ní bàbá gan.
Half orphan. They are like half orphans.
Ó dàbí ìgbà pé ìyá nìkan wọ́n ní.
I've read many statistics,
Mo ti ka ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣirò.
especially in many of the advanced countries today, and America in particular,
Nígbà tá a bá wo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti gborókè, tí wọ́n ti làmìlaka, pàtàkì jùlọ nílùú Amẹ́ríkà,
the unit of real home, that is, couples that are married and living together with their children, is very low now.
Nígbà tá a bá ń sọ nípa ọkọ àtaya pé wọ́n ń gbé papọ̀, ó ti lọ ọlẹ̀ gan láwọn ìlú tó ti gbórókè tó dá láwọ̀ funfun.
Extremely low. Many are doing what they call joint living, no marriage.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n jọ ń gbé pẹ̀lú obìnrin àbí gbé pẹ̀lú ọkùnrin, ṣùgbọ́n tí wọ́n ṣègbéyàwó.
Living partners.
Tí ó jẹ́ pé wọ́n kàn ní àwẹ̀ mo kàn àkànjọ ń gbé papọ̀ ni.
And we see that a lot in our community.
A sì ń rí eléyìí ní àwọn àjọ wa náà lápéjọpọ̀ wa.
Amen.
Àmín.
Mr. James, can you give this a volume? I keep pointing to you. Amen. Okay. Lower beat a bit. No echo. Okay. So we have, and this is even coming to Nigeria.
Eléyìí tẹ̀ tí wọ́n ń sọ̀kalẹ̀ wá sọ́dọ̀ wa.
We see them a lot in our university communities now.
A máa ń rí wọn nínú ìlú ilé ẹ̀kọ́ gíga ń bì í.
Many of you, you will leave home
Ọ̀pọ̀lọpọ̀ yẹn fi lé sílẹ̀.
and you get to school and you pack to live with a boy.
Ẹ wà délé ẹ̀kọ́ gíga. Ẹ wà máa gbé pẹ̀lú ọkùnrin.
You are destroying your life.
Ò ń ba ayé ẹ jẹ́.
Are you listening to me, young lady?
Ṣé ò ń tẹ́tí sí mi?
You sneak around to go and sleep overnight with boys.
Ó mọ kúrò nílé rẹ, ó lọ mọ sùn ọ̀dọ̀ ọkùnrin.
You are destroying your future.
Ó ń bọjọ́ ọ̀la rẹ, ọjọ́ iwájú rẹ jẹ́.
You are destroying your home.
Ó ń ba ìdílé ọjọ́ iwájú rẹ jẹ́ láti ìsìn lọ.
Amen.
Àmín.
Also, we have, like I said, common in the communities there. Not only among the educated.
Mo sọ pé ó pọ̀ lókè lọ́hùn nílùú ọba, ṣùgbọ́n
Go to the center of the town.
Ṣùgbọ́n tá a bá tún dé wíńbì, tẹ́ bá tún wọ àgbègbè tí wọ́n bì, tẹ́ tún lọ sí ìlú, tẹ́ lọ sí gbòòrò, kìí ṣe láàrin àwọn tó kàwé nìkan o, ẹ lọ sí gbòòrò dáadáa, ẹ lọ rí i.
Areas. Amen. We see that the devil has attacked and is attacking home.
A rí pé Ọlọ́run ti dojú èṣù, ó ti dojú ìjà kọ ìdílé, bẹ́ẹ̀ ló sì tún ń bá ìdílé jà lọ.
As the first So today, let's look at the Bible
Lónìí, ẹ jẹ́ ká wá wo Bíbélì
and share with our fathers here
ká wá fi ọ̀rọ̀ Ọlọ́run, ká pín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀yin bàbá wa àti pẹ̀lú ẹ̀yin ọkọ wa
and with our husbands here and those who are watching with us online.
àti ẹ̀yin tẹ́ ń wò wá lórí ẹ̀rọ ayélujára.
What are the fundamental duties of a Christian man?
Kí ni àwọn àmúyẹ ìpìlẹ̀ bàbá tó jẹ́ ti Kìrìsìtẹ́nì àbọ́kùnrin Kìrìsìtẹ́nì?
And by the way, so that I will not be accused of one-sidedness, the same thing goes to you young women, men that are living on marital life with a lady.
And you are sleeping together and living as if you are husband and wife when you have not done it, it is a grievous sin unto the Lord.
Wọ́n ní nǹkan kan náà ni wọ́n sáré mú lọ bá ti obìnrin tí wọ́n sọ lẹ́ẹ̀kan wípé wọ́n bá dàbí ẹni pé àwọn ń jálẹ̀ apá kan fìkan sílẹ̀.
You better go and repent. You can. It's going to destroy you.
Ẹ̀yin ọkùnrin náà tẹ́ ẹ lọ ń gbé pẹ̀lú obìnrin àbẹ́ mọ́bìnrin sílé láì ṣègbéyàwó, ẹ̀ṣẹ̀ ni, yóò bọjọ́ ọ̀la tiẹ̀ náà jẹ́.
So, what are the fundamental duties of a Christian man?
Kí wá ní àwọn ìpìlẹ̀ tó jẹ́ ojúṣe ìpìlẹ̀ nípa ọkùnrin tó jẹ́ ọkùnrin Kìrìsìtẹ́nì?
I'm going to share just two fundamental duties of a man.
Ìpìlẹ̀ méjì ni mo fẹ́ fi hàn wá.
But one of them has subdivision, sub sub subdivision. You know how it goes with our messages. So by the time you look at the each outline, it's going probably to about 10.
Ṣùgbọ́n ẹyọ kọ̀ọ̀kan wọn òun náà ló ní ọmọ lábẹ́, ṣùgbọ́n nígbà tá a bá wò ẹ mọ̀ bá a ṣe ń wàásù nu.
Amen. Amen.
Gbogbo ìgbà tí gbogbo tí màá wá sọ̀rọ̀ lé lórí ó dàbí àmúyẹ bíi 10.
I'm not hearing my amen corner again. Oh, you have been close.
Wọ́n ló dàbí ẹni pé Ọlùdé yẹn ti jẹ́ ká mọ́ lè ṣàmì púpọ̀ mọ́.
No. Glory to God.
Ó lè jẹ́ mask náà.
Amen. I am the mask. Say amen through your mask, it will sound. It will sound like that.
Wọ́n ní ẹ ṣàmì.
Amen. Come on. What are those? Number one, the first of these duties for a Christian man or of a Christian man is to provide one, Christian leadership.
Kí làwọn nǹkan àmúyẹ yìí? Nǹkan àkọ́kọ́ tí ó jẹ́ ìpìlẹ̀ fún ọkùnrin onígbàgbọ́ ó ní láti lè pèsè ìdarí.
Christian leadership.
Ìdarí ìgbàgbọ́, ìdarí onígbàgbọ́.
I could have said leadership,
Mi ì bá kàn sọ pé ìdarí nìkan.
but I'm talking about God based, Bible based, spiritual, scriptural leadership.
Ṣùgbọ́n tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni in tó ní í ṣe pẹ̀lú Bíbélì, in tó bọ́rọ̀ Ọlọ́run mu, tá à ń sọ pé ó bá Bíbélì mu, tó jẹ́ ìdarí Bíbélì.
In verse 23, the Bible says, "For the husband is the head of the wife."
Bíbélì sọ nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 23, ó ní nítorí ọkọ ní í ṣe orí aya.
Even as Christ is the head of the church
Gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ
and is the savior of the body.
ènìyàn rẹ̀, òun sì ní olùgbàlà ara.
God is likening the responsibility and duty or relational duty of a Christian man to that of Christ to the church.
A rí pé Ọlọ́run ń fi iṣẹ́ bọ ọ bàbá tó jẹ́ ti Kìrìsìtẹ́nì àbọ́kùnrin tó jẹ́ ti Kìrìsìtẹ́nì, ó fi ń wé bí ìgbà tí èèyàn ń darí ìjọ.
He said Christ to the church. The Christi.
Ó fi ń wé ti Kristi.
Amen. Christ is the head of the church.
Kristi jẹ́ orí ìjọ.
But we have to really know what that means, that husband is the head of his wife. Of the wife.
Ṣùgbọ́n gbúdọ̀ eléyìí gbúdọ̀ tún yé wa wípé nígbà tá a bá sọ̀rọ̀ pé ọkọ gbúdọ̀ jẹ́ orí aya, eléyìí gbúdọ̀ yé wa yékéyéké.
This is simply talking to a Christian man that you are to provide to your family godly leadership.
Eléyìí ń sọ fún ọkùnrin Kìrìsìtẹ́nì pé ojúṣe rẹ ni láti darí ìdílé rẹ ní ọ̀nà Ọlọ́run.
This is headship of a man is not talking about dictatorship. Somebody say amen.
Nígbà tá a bá sọ pọ́kùnrin jẹ́ orí, a sọ nípa ẹni tó jẹ́ apàṣẹ wàá.
It's not talking about domination.
A sọ nípa pé kéèyàn máa tẹ̀yàn rì.
It's not talking about coercion.
A sọ pé nípa ẹni tí ó mọ fipá múyàn.
It's not talking about manipulation.
A sọ nípa ẹni tí ó mọ fọgbọ́n ẹ̀wẹ́ mọ tìyàn lọ́gbọ̀gbọ́n.
It's talking about saying, "I will serve thee because I love thee." That is godly leadership.
Ìyìn tó ń sọ ní pé èmi ó fi gbogbo ayé mi sìn ọ́ nítorí pé mo fẹ́ràn rẹ.
Leadership is about serving.
Ìyìn tá à ń sọ nípa ìdarí nu, ìdarí ní í ṣe pẹ̀lú sísìn.
See, the Bible submission, when the Bible speaks about submission of the wife to the husband,
Nígbà tí Bíbélì sọ̀rọ̀ nípa ìtẹríba ìyàwó fún ọkọ,
that submission is not like a club that the husband is to use to be beating his wife.
A sọ wípé Bíbélì sọ eléyìí ṣe ń tí ọkùnrin ó wà máa mú tí ó mọ̀ fi kọ́ra rẹ̀ pé mo lè fi nà ọ́.
Wait. You see, this is the order.
O mọ̀ báwo Bíbélì sọ pé kó o tẹríba fún mi.
This is the order.
Ìta
See, submission follows as a submission, biblical submission is a response which is to follow love from the husband.
Ìtẹríba.
Husband love first and lead in godly way, then submission will come.
Ìtẹríba ó ń tẹ̀lé ìfẹ́ ọkọ, ọkọ tó ní ìfẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀lì ṣe fi lélẹ̀, ó ní pé ọkọ fẹ́ràn aya ó tẹríba.
So we should come first.
Èwo ló yẹ kó kọ́kọ́ wá?
Loving leadership from the husband.
Ìdarí ìfẹ́ láti ọ̀dọ̀ ọkọ.
But women, especially in this side of the world,
Bọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, pàtàkì jùlọ ní agbègbè wábì.
we love to hammer it down.
Ìta máa ń tẹnumọ́ jù ní pé
We love to say, "Don't you know the Bible says, God said you should submit to me"?
Ìta máa ń tẹnumọ́ nù pé Bíbélì sọ pé kó o tẹríba fún mi.
Why don't you say what God wants you to do?
Kí ló dé tí wò ó sọ fún ìyàwó rẹ tọ́lọ́run fẹ́ kó o ṣe?
What Christ said you should do.
Ìtọ́lọ́run ní kó o ṣe.
Which is to provide godly leadership.
Jẹ́ pé pé kó o pèsè ìdarí ti ẹ̀mí.
You see, we cannot demand respect and submission. We must end this.
Èyí fi tipátipá múyàn láti tẹríba fúnyàn. Èèyàn ó gbúdọ̀ jẹ́ in tí yóò wá fún ní fúnra rẹ̀ nítorí pé ó tọ́ sí yàn ni.
Being a head does not mean being a boss,
Nígbà tá a bá sọ pé èèyàn jẹ́ orí, ìyẹn ò túmọ̀ sí pé ó wá jẹ́ ọ̀gágun.
but rather it speaks of leadership.
Ṣùgbọ́n in tó ń sọ nìyí, ó ń sọ nípa ìdarí.
H. Gordon Selfridge built one of London's largest departmental stores.
Ẹni tí wọ́n dárúkọ yẹn, Gordon, ó dá ilé ìtajà ńlá tó tóbi nílùú London sílẹ̀.
Supermarkets. And he built this upon the philosophy that he was a leader,
Ó sì kọ́ eléyìí, ó dálẹ̀ lórí pé mo jẹ́ adarí,
not the boss.
Kò é sì ṣe pé mo jọ̀gá.
And he said the following, I quote.
In tó wá sọ nìyí.
Let me quickly run through a pastor. He said this, listen to me with God. He said, "The boss drives men, the leader coaches men. The boss depends upon authority, the leader upon goodwill. Boss inspires fear, leader inspires enthusiasm. Boss says I, leader says we. Boss fixes blame for the breakdown. The leader fixes the breakdown. The boss knows how it is done, but the leader shows how it is done. The boss says, 'Go.' The leader says, 'Let's go.'" End of quote. This is very important when we talk about leadership.
Eléyìí ṣe pàtàkì nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ìdarí.
Leadership is not just about giving out command.
Ìdarí èyí kàn ṣe pé mò ń pàṣẹ.
Leadership is about carrying out the command.
Ìdarí túmọ̀ sí pé mò ń gbé àṣẹ tó yẹ ká ṣe, mò ń ṣe é.
That is good leadership anywhere.
Ìyẹn là ń pè ní ìdarí tó tọ́ ní gbogbo Nígbà tá a bá wá mú wá sílé gan.
Even in the home. It is not about cornering your wife or children.
Eléyìí ṣe pé o kàn fọgbẹ́ ìwẹ́ kàn dé ìyàwó àbáwọn ọmọ rẹ mọ́bì kan.
You corner them to the angle they can't escape.
Àbò òfipá kan mú wọn mọ́bì kan pẹ̀lú níbi tẹ́ lọ.
But it's about being at their corner, in their corner.
Pé ibìkan ló kàn fi wọ́n sí.
See, through the years,
Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún,
much of the burden of building a good home, the right kind of home, has been placed on mother, and albeit unfairly.
Nígbà tí a bá sọ̀rọ̀ nípa ilé kíkọ́ ní ilé tó Ìdílé Ọlọ́run, a ti gbé lórí ìyá.
Ìdílé. But listen to me, the Bible places most of the burden squarely on the father, on the dad.
Ṣùgbọ́n tí Bíbélì gbé kíkọ́ ìdílé lé lórí gan, ọkọ ni.
On the husband. Hey! Don't sleep on me.
Ẹ jọ̀ọ́, ẹ má sùn o.
It is daddy's responsibility to see to the moral and spiritual well-being of his family.
Ojúṣe bàbá òun ni láti wo ìgbé ayé tí àwọn ọmọ rẹ̀ ń gbé, ìtẹ̀jú ti ẹ̀mí ni àti ìgbé ayé ara ìdílé rẹ̀.
You are to You as a father is to be a moral example and spiritual example to your family.
Bẹ́ẹ̀ sì ni ìwọ gẹ́gẹ́ bí bàbá, ó yẹ kó o jẹ́ àpẹẹrẹ ẹni oníwà rere àti àpẹẹrẹ ẹni ẹ̀mí fún ìdílé rẹ̀.
You are to see, you are to see that the Bible, the word of God, is honored and is referred in your home.
Ojúṣe rẹ ni láti rí pé ọ̀rọ̀ Ọlọ́run a bu ọlá fún nínú ìdílé rẹ.
Make sure that you take the lead in the matter of discipline.
Nígbà tá a bá ní í ṣe nípa ìbáwí, ojúṣe rẹ ni láti jẹ́ adarí bẹ́ẹ̀.
Father, make sure that your children are raised and they are nurtured and they are raised in the nurture and admonition of the Lord.
Ojúṣe bàbá ó ní pé láti rí dájú pé àwọn ọmọ rẹ̀ dàgbà nínú ìjẹ́ ti ẹ̀mí.
And that they are in the church faithfully.
Pé wọ́n sì ń wà léèsìn ní gbogbo ìgbà.
Because this will increase their chances of becoming born again when they get to the age of accountability.
Torí eléyìí yóò wá ran àwọn ọmọdé lọ́wọ́ láti lè tètè di àtúnbí nígbà wọn bá dé àkókò tí àkókò mímọ̀ ọwọ́ ọ̀tún sósì.
I thank God for godly mothers.
Mo dúpẹ́ fún àwọn ìyá tó níwà rere.
I thank God for Christian mothers.
Mo dúpẹ́ fún àwọn ìyá Kìrìsìtẹ́nì.
Some of which have many of these responsibility fall on them.
Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé àwọn iṣẹ́ yìí orí wọn ló dúró lé.
But Dad, remember.
Ṣùgbọ́n ẹ̀yin bàbá, ẹ rántí o.
Father, remember.
Bàbá, ẹ rántí o.
You will answer to God for this.
Ẹ dá ẹ déwájú Ọlọ́run jẹ́jọ́ o.
Don't sleep on me. You will answer to God for this.
Ẹ̀yin bàbá, ẹ má sùn, ẹ jẹ́jú iwájú Ọlọ́run jẹ́jọ́.
I believe it was Joshua who said,
Mo gbàgbọ́ pé Joshua ló sọ báyìí.
If I dare, sorry, that if, he said, sorry, I think I could have. He said, "As for me and my house, we will serve the Lord."
Òun ló sọ pé èmi bó ṣe èmi àti ilé mi, tí Olúwa lé máa sìn.
As for me and my house, we will serve the Lord.
Bó ṣe èmi àti ilé mi sẹ́ẹ̀, tí Olúwa ni àwa ó máa sìn, òun ni Joshua wí.
What about you?
Ìwọ ńkọ́?
Some men need to go home today
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ló yẹ ká lọlé lónìí
and to figuratively wash, I mean, to figuratively do what is right for your family.
pé ká sì tẹra mọ́ ṣíṣe tó tọ́ fún ìdílé wa.
I love the way the Lord said it in the book of John.
Mo fẹ́ràn bí Olúwa wá ṣe sọ nínú ìwé Johannu.
John chapter 13.
Ìwé Johannu orí 13.
Amen.
Àmín.
Let me go back a bit. My software was mixed up there. It was Joshua who said, "As for me, choose you this day whom you will serve. But it's as for me and my house, we will serve the Lord."
Joshua ló sọ wípé ẹ̀yin ẹyan ẹ̀ńtẹ́yìn bá fẹ́, ṣùgbọ́n bó ṣe mi àti ilé mi, tí Olúwa làwa ó máa sìn.
Eve in the Garden of Eden may have taken the first bite of the fruit.
Éfà ó lè ti kọ́kọ́ jẹ èso àkọ́kọ́.
But it was Adam that God was looking for, came looking for.
Ṣùgbọ́n Ádámù lọ́lọ́run béèrè fún gbà tí wọ́n wọnú ọgbà Édẹ́nì o.
Hallelujah. Father, this is your responsibility to provide godly leadership.
Ẹ̀yin bàbá, ojúṣe yín ni láti pèsè ìdarí tiẹ̀ ní ìdarí ìwà bí Ọlọ́run.
God will ask you. Say like Joshua, "I am determined that my house, me and my house, as for me and my house, we will serve the Lord."
Lóde tí wò sọ bí Joshua pé bó ṣe èmi àti ilé mi, tí Olúwa la ó máa sìn.
See, the biggest problem or the big problems in our families today, in our homes today, is not insubmissive women or wives.
Wàhálà ńlá tó wà nù ìdílé lónìí kìí ṣe nípa àwọn obìnrin tí ò tẹríba.
It is with men with wrong understanding of what leadership is.
Ó ní í ṣe pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó jẹ́ wípé ìdarí ò yé wọn.
If things are not right in your home today, ultimately it is your fault as the leader.
Tí nǹkan ò bá rí bó ṣe yẹ kó rí nínú ìdílé rẹ, mo lè sọ fún ọ, ìwọ gẹ́gẹ́ bí adarí òun ló jẹ̀bi.
God holds you responsible, Father.
Ọlọ́run yóò wá sọ pé ìwọ ló jẹ̀bi.
As for me and my house,
Gẹ́gẹ́ bí ṣe tèmi àti ilé mi,
is going to be a statement. We will serve the Lord. It's going to be a statement of a godly father who is providing Christian leadership.
Eléyìí yóò wá jẹ́ ihun tí ó jẹ́ ọ̀rọ̀ àtẹnumọ́ bàbá oníwà bí Ọlọ́run tó ń pèsè ìdarí Kìrìsìtẹ́nì.
See, when we're talking about leadership,
Nígbà tá a bá ń sọ̀rọ̀ pa ìdarí sẹ̀,
the understanding of the world, I mean, in the world today, in the world today,
ihun tí ó yé wa nípa ìdarí nìyí lónìí, pé èmi lọ̀gá, èmi mò ń darí, èmi mò ń pàṣẹ wàá.
that you are the boss, you control, you command. We think it's a position of honor, authority. We are there. We are the boss.
A máa ń wo ìdarí gẹ́gẹ́ bí gbá ipò ọlá ni, ipò ìdarí ńlá.
Listen to me. I remember this was also a problem among the disciples.
Eléyìí ni mo rántí pé eléyìí náà tún jẹ́ wàhálà láàrin àwọn ọmọ ẹ̀yìn Jésù Olùgbàlà wa.
They started lobbying. Some of them even employed the lobbying firm of their mother.
A rí pé wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ lọ mọ́ ṣe mọ́ fẹnu bọlẹ̀ láti wò bó ṣe lè bí ìdarí ó ṣe jẹ́ tiwọn.
Some activated their mother to go and help them.
Àwọn míì tún pe ìyá wọn pé ìwọ lọ bá mi ṣe bàbá olùdarí sọ̀rọ̀.
And the mother came to Jesus that, "Please, Jesus, I want to ask you.
Ìyá méjì inú wọn sì lọ tún bá
In heaven, the highest position in heaven beside you, right hand belongs to my children."
pé ẹ jọ̀ọ́, ibi tó ga jù lọ́run Ẹ àwọn ọmọ mi mo fẹ́ wọ́n wà ń bẹ̀.
Jesus said, "You know what you are asking. You don't know."
Jésù sì dá wọn lọ ẹ̀ mọ́ tẹ̀ ń béèrè.
And so over the time, on the night of the last Passover that Jesus had with his disciples,
Nígbà tá a bá wá rántí oúnjẹ alẹ́ ìkẹyìn tí Jésù jẹ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ níwèé Jòhánù orí 13, kí Jésù ṣe?
In John chapter 13, what did Jesus do? Having taught them, the Bible says Jesus girded himself,
Ní lẹ́yìn ìgbà tó kọ́ wọn tán, Bíbélì sọ pé Jésù wé aṣọ rẹ̀ mọ́ra,
got water in a bowl, got towel, and started cleaning the feet of his disciples.
ó mú omi sínú ife, ó mú tówẹ́lì, ó sì bẹ̀rẹ̀ sí máa fi aṣọ nu ẹsẹ̀ wọn, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Hello.
Àmín o.
Praise the Lord.
Hallelujah.
Now, he got to Peter. Peter said, "No, no, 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 Lord.
Àwa dọ́dọ̀ Pétérù. Pétérù ní rárá o, ẹ̀ ní nu ẹsẹ̀ tèmi.
You will not do that." Do you know why Peter said no?
Ǹjẹ́ ẹ mọ̀dí?
Because that act in that Bible time is a work reserved for the lowest of the lowest of the slaves and servants.
Nítorí pé iṣẹ́ máa fọ ẹsẹ̀ àgbẹ̀ ó jẹ́ iṣẹ́ nígbà náà fún àwọn tó jẹ́ ẹrú àbáwọn òṣìṣẹ́ tó kéré jù lọ.
It belongs to the lowest servant.
Òṣìṣẹ́ tó kéré jù lọ òun iṣẹ́ tiẹ̀.
Ah, Peter said, "No, no, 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 Jesus is not right.
Iṣẹ́ tiẹ̀ ní láti máa fọ ẹsẹ̀. Pétérù wá wò gba Ẹ̀yin ọ̀gá ní ẹ̀yẹ Àwa ló yá máa fọ ẹsẹ̀ yín.
You are the boss. I we are the one to do it." Just said, "If I don't do it, you don't have part with me."
Jésù wá fi yé pé tí ìbá tó ò bá jẹ́ iṣẹ́ ò
Peter said, "Lord, okay, wash my whole body then. I want to be part with you."
Pétérù wá yàrá ẹ fọ ara mi, ẹ fọ orí, ẹ fọ gbogbo ẹ̀.
You remember Peter? Peter had confessed that Jesus is the Christ. He knew that's the Savior. I better have part with you.
Ìwọ gan lolùgbàlà. Ìtò bá sọ náà.
Jesus said, "No, you are already clean.
Jésù wa ní àti wẹ̀ ọmọ tẹ́lẹ̀.
He that is clean does not need to be washed in the whole body except in the feet."
O ò nílò láti tún nílò ìwẹ̀nùmọ́ mọ́.
And then that passage, the Bible said, because he knew that not all of them are clean, referring to Judas Iscariot. He wasn't saved.
Bíbélì sì jẹ́ kó tún yé wa wípé torí Jésù mọ̀ pé gbogbo wọn kọ́ ló di mímọ́, ó ń sọ nípa Júdásì.
So after Jesus washed their feet, in verses 14 and 15 of John chapter 13, John chapter 13, verses 14 and 15, Jesus said this.
Nígbà Jésù fọ ẹsẹ̀ wọn tán, nínú lẹ́sẹ̀ 14 àti ẹsẹ̀ 15,
Listen to this. If I then, your Lord, if I then, your Lord and Master, have washed your feet, ye also ought to wash one another's feet.
Tẹ́mi tí mo jẹ́ olúwa yín àti ọ̀gá fún yín tó bá fọ ẹsẹ̀ yín, ẹ̀yin náà wá nílò láti máa fọ ẹsẹ̀ ara yín.
For I have given you an example
Torí mo ti fún yín ní àpẹẹrẹ
that you should do as I have done to you.
pé kẹ́ ẹ ṣe bí mo ṣe ṣe.
So I was saying this before that some men figuratively need to go to their home and wash their wives' feet.
Ọ̀pọ̀lọpọ̀ wá ń fi eléyìí fẹ́ ṣe àfiwé ẹlẹ́lọ́ọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló nílò láti padà sílé wọn láti wẹ ẹsẹ̀ ìyàwó wọn.
By saying sorry and make changes.
Pé bóyá ọkùnrin míì nílò láti lọ sọ fún ìyàwó rẹ̀ pé má bínú aya mi.
Take off your manly garments of self-confidence.
Ẹ mú aṣọ ẹ̀wà èmi lọkùnrin àbí èmi mo gbé mo lé àbí nǹkan kúrò ní ọkàn rẹ.
Your manly garments of pride.
Kó o gbé àwọn aṣọ àgbéwọ̀ ìgbéraga kó o gbé kalẹ̀.
And in loneliness and humility.
Pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti ìtẹríba.
Ask God what you can do differently, how you can be what God wants you to be as a godly leader of your house.
Kó wá béèrè lọ́wọ́ Ọlọ́run. Kí ni mo lè ṣe tó yàtọ̀? Kí lọ́lọ́run fẹ́ kí n ṣe gẹ́gẹ́ bí olùdarí ìdílé mi?
Stop being the boss.
Kúrò ní ipò èmi lọ̀gá lé.
Be the leader.
Bẹ̀rẹ̀ sí í jẹ́ adarí rere.
Servant leader of your house.
Kó wá jẹ́ adarí tó tẹríba nínú ilé rẹ̀.
Do. Go.
Máa ṣe.
Guide.
Máa lọ. Máa máa
Be a godly example to your family.
jẹ́ àpẹẹrẹ rere oní ìwà bí Ọlọ́run.
Leadership.
Ìdarí.
Leadership.
Dídarí.
There is the other side, though, by the way, of some men who are boss, but there are some men who are also wimps.
A ní ọ̀pọ̀ ibi méjì ló pọ́ sí aláwọ̀ ọkùnrin tó jẹ́ pé àwọn fẹ́ mọ sọ pé èmi lọ̀gá ẹ, èmi lórí ẹ, èmi ni. Bẹ́ẹ̀ la sì tún ráwọn ọkùnrin míì tó jẹ́ pé àwọn ò tiẹ̀ láyà kankan.
They are sissies.
Wọ́n jẹ́ bí wọ́n dàbí
They are lazy.
Obìn wọn ọ̀lẹ ni wọ́n.
Physically, some men are so lazy they don't even provide for their home. They don't work.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lọ́pọ̀lọpọ̀ ọkùnrin tá a bá tiẹ̀ wọn gan wọn ní ọ̀lẹ lọ́pọ̀lọpọ̀ ọkùnrin míì, ìyàwó wọn nìkan ló ń ṣe gbogbo iṣẹ́.
And their wives are working. Ah, ah. Shame on you.
Ojú gbà mí tí o.
Instead of being men, you are boys.
Nígbà tí ìgbà tó yẹ ká jẹ́ ọkùnrin la wá jẹ́ ọ̀dọ́mọkùnrin.
Many Men are not leaders of their own when it comes to spiritual things.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni wọ́n jẹ́ adarí nígbà tá a bá ń sọ̀rọ̀ pa nǹkan ti ẹ̀mí.
When they are supposed to be the priest of their home, They are priest, so to speak.
Nígbà tó yẹ kí wọ́n jẹ́ adarí láti jẹ́ olú àlùfáà tó ń pèsè ọ̀rọ̀ Ọlọ́run fún ìdílé wọn, ìyàwó wọn ló jẹ́ olú àlùfáà.
it is their wife. Some of you men, you don't even lead devotion in your home.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin gan lẹ̀ ń darí ìsìn ìdílé, àbí bẹ́ẹ̀ kọ́?
Say amen now.
Ẹ ṣàmín.
Let's learn from the word of God.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á kọ́ láti inú ọ̀rọ̀ Ọlọ́run.
In Ephesians chapter 5, that we have read in our passage today, it's about the man being the spiritual leader.
Nínú ìwé Éfésù orí 5 yìí tá a ti kà níbi tá a kà, ó ní í ṣe pẹ̀lú ọkùnrin jíjẹ́ olùdarí ti ẹ̀mí.
First, A man is to be a servant leader.
A rí àkọ́kọ́ ní pé ọkùnrin yẹ kó jẹ́ ẹni tí ó yóò mọ
When we are talking about Christian leadership, Darí gẹ́gẹ́ bí adarí gẹ́gẹ́ bí ìránṣẹ́.
Adarí pẹ̀lú ìránṣẹ́.
And secondly, you are to be a spiritual leader.
Ẹ̀kejì, ó tún wá yẹ kó jẹ́ ẹni tí ó jẹ́ adarí ti ẹ̀mí.
Be a servant leader.
Di adarí pẹ̀lú ìránṣẹ́.
Be a spiritual leader.
Di adarí ti ẹ̀mí.
That's what it means to be a Christian leader.
Ìyẹn là ń pè ní olùdarí Kìrìsìtẹ́nì o, ẹ tó bá jẹ́ olùdarí tó jẹ́ ti Kìrìsìtẹ́nì.
Don't be like a man who is being dragged to church by his wife.
Ẹ má dàbí ọkùnrin tó jẹ́ pé ìyàwó rẹ̀ ni ó ṣẹ̀ mọ́ fàǹtẹ̀tẹ̀ lọ lẹ́sìn.
Or beg to your daddy, you have to go to church. It's been long since you went to church. Kò dá báyìí. Àwọn pastor ti ń béèrè yín.
Daddy, you have to go to church. Our pastors have been asking about you. It's been long you've been to church, Daddy.
Say amen now.
Ẹ̀yin bàbá, ẹ sọ àmín.
So first duty of a Christian father,
Ìwà ojúṣe bàbá Kìrìsìtẹ́nì.
first duty is Christian leadership.
Oh, àkọ́kọ́.
And it is, you have to provide servant leadership and spiritual leadership.
Ìjẹ́ ojúṣe iṣẹ́ bàbá àkọ́kọ́ tí ó jẹ́ bàbá àti Kìrìsìtẹ́nì òun ni láti pèsè ìdarí pẹ̀lú ìránṣẹ́. Èkejì ní ìdarí ti ẹ̀mí.
Secondly, you are to provide not only Christian leadership, but you are to provide Christ-like love.
Ìkejì, Ìkejì ní pé kò é jẹ́ pé kò kàn fi ìdarí Kìrìsìtẹ́nì lélẹ̀ nìkan, o tún gbúdọ̀ fi ìfẹ́ tó dàbí ti Kristi hàn.
Christ-like love.
Ìfẹ́ tó dàbí ìfẹ́ tí Kristi ní fún wa.
Look at verse 25 of Ephesians chapter 5.
Ẹ wo ẹsẹ̀ ẹsẹ̀ 15 tá a kà yẹn.
Ephesians chapter 5 verse 25.
Nínú ìwé Éfésù, orí 5.
The Bible says, "Husband, love your wives, even as Christ also loved the church
Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi ṣe fẹ́ràn ìjọ tí ó sì fi ara rẹ̀ fún un.
and gave himself for him." See those little words, three law words.
Àwọn ọ̀rọ̀ kéékèèké mẹ́ta yìí.
Love your wives.
Fẹ́ràn ìyàwó rẹ.
It's repeated in verse 28 and in verse 33.
Òun la tútù sọ nínú ẹsẹ̀ 28 àti ẹsẹ̀ 33.
And Christ is our example as to how we are to love our wives and love our family.
Kristi sì ní àpẹẹrẹ wa ní ọ̀nà tó lè fi àpẹẹrẹ hàn wá lọ́nà tó yẹ ká fi fẹ́ ìyàwó wa àti láti fẹ́ràn ìdílé wa.
Christian father, We are to love our family like Christ loved his family, the church.
Bàbá Kìrìsìtẹ́nì, a gbúdọ̀ fẹ́ràn ìdílé wa bí Kristi ṣe fẹ́ràn ìjọ ni.
We are to love our wife the same way Jesus loved the church, his bride.
A gbúdọ̀ fẹ́ràn ìyàwó wa bí Jésù Kristi ṣe fẹ́ràn aya tá a pè ní ìjọ.
Let me quickly give you the three types of love that Jesus gave the church that we are to follow as example.
Ẹ jẹ́ kí wá sáré fi àpẹẹrẹ ìfẹ́ mẹ́ta tí Jésù fi fún ìjọ tó yẹ ká tẹ̀lé.
Number one, Jesus gave the church sacrificial love.
Àkọ́kọ́, Àkọ́kọ́ tá a kọ́kọ́ rí ni pé Jésù fi ìfẹ́ ìfara ẹni jì fún wa.
Look at that verse 25. He said, "Even as Christ loved the church and gave himself for it."
Ó ní bí Kristi ṣe fẹ́ràn ìjọ tí ó sì fi ara rẹ̀ fún un.
Jesus gave himself for you and I, his church.
Jésù fi ara rẹ̀ fún èmi àti ìjọ.
Gave believer. In other words, Jesus gave everything he had.
Gbogbo tí Jésù ní ló fi fún ìjọ.
As Christian husbands, as Christian fathers, we are to love our wives so much that we be willing to die for them.
Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ọkọ tó jẹ́ ti Kìrìsìtẹ́nì àti bàbá, a gbúdọ̀ fẹ́ràn ìyàwó wa débi pé tó bá ní ṣeé ṣe, á ṣetán láti kú fún wọn.
Many cannot die for their wives because you are not even living for them now.
Ọ̀pọ̀lọpọ̀ ní ò lè sọ pé mo lè kú fún ìyàwó mi torí pé àti ẹ̀gbẹ́gbẹ́ ayé wa fún wọn.
I encourage you, Christian father, die to selfishness today.
Mo ń sọ fún Kìrìsìtẹ́nì, bàbá Kìrìsìtẹ́nì, ọkọ Kìrìsìtẹ́nì, kú sí Àfẹ̀mífẹ̀mí nìkan.
Many of us, as Christian fathers, Christian husbands, we are so selfish. We want what we want, when we want it, how we want it.
Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, ọkọ Kìrìsìtẹ́nì àbí ìmọ̀tara ẹni nìkan ló dàbí ẹni pa àmọ̀ ní tí mo fẹ́ àti àkókò tí mo fẹ́ ní bẹ́ẹ̀ mi ṣe fẹ́ nu.
Many men, not Christian men, but perhaps, many men enter marriage like tick enter the body of a dog.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkọ ló wọnú ìdílé bí ó ṣe dàbí wọnú ara ajá.
Parasitic. Marriage relationship is symbiotic. We eat from one another.
A ní pé nígbà tá a bá ní ṣe tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó, ó ní ṣe pẹ̀lú ìtajọ́ máa ṣe fúnra wa.
A sacrificial love says there is nothing so dear to me that I give up for the sake of my wife, for the sake of my children.
Ìfẹ́ ìfaraẹnijì ní ó ń sọ wípé kò sí tí mi lè fi sílẹ̀, kò sí tó tóbi jù tí mi lè fi sílẹ̀ fún nítorí ìdílé mi, nítorí ìyàwó mi àbí nítorí àwọn ọmọ mi.
Sacrificial love. Hello.
Ìfẹ́ ìfaraẹnijì ṣe ń tẹ́tí?
Great men, they invest in their family, invest in the future of their children.
Àwọn èèyàn ọkùnrin náà wọ́n máa ń fi ara wọn jìn, wọ́n máa ń gbìn sínú ọjọ́ iwájú àwọn ọmọ, ọjọ́ iwájú àwọn ìyàwó wọn ni.
Can I tell you something? Many of you, many men, maybe not here, but out there is common.
Lọ́pọ̀lọpọ̀
And if there's somebody like that in this church, you better go and repent.
Ọ̀pọ̀lọpọ̀ ọkọ níta ń bẹ̀, omi ìmọ̀ nínú ìjọ yìí ò kò mi ò gbàgbọ́ pé kò sínú ìjọ ìbọn tó bá wà ń bí jọ lọ yí padà.
They will go out.
Wọ́n jáde.
They go to Tuwo at Okelere.
Shekoni.
Shekoni. I always use that. Tuwo. Tuwo. They will finish, eat good food in the restaurant out there.
Many many husbands will go and eat good food.
Selfish men. They will eat bush meat, eat everything.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ onímọ̀tara ẹni nìkan.
They even buy for people in the canteen.
Wọ́n tún rà fún àwọn ẹgbẹ́ wọn gan.
They will invite their friends. Let's go and eat.
Wọ́n tún pe ọ̀rẹ́ wọn pé já lọ jẹun. Wọ́n ṣe serve yourself.
And they get home and they don't even ask what the wife and the children are eating.
Wọ́n wà délé. Wọn ò ní béèrè tíyàwó wọn àbáwọn ọmọ wọn ti jẹ.
But when they ask them, "Ah, Daddy, what can we eat today, sir? We need to eat."
Tí wọ́n bá tún wá béèrè lọ́wọ́ daddy pé kí láwàá jẹ, àrò oúnjẹ àti jẹun.
Ah, I don't have anything. No,
Èmi ò lówó lọ́wọ́.
I don't have anything.
Èmi ò lówó lọ́wọ́.
Amen.
Àmín.
Maybe you should go and just buy biscuit, something, cheese.
Bóyá kẹ́ ẹ lọ ra bẹ́sikẹ́, wàrà sóyà onígun mẹ́rin, kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ kẹ́ ẹ lọ tẹ̀bà sí.
And make ẹ̀bà. Selfishness, shame on you. Such men.
Oní ìbàbọ̀ onímọ̀tara ẹni nìkan nu.
It's a grievous sin.
Ó tún gbà mí tì, ẹ̀ṣẹ̀ burúkú ni sọ́lọ́run.
Some of you men, you'll be hiding your money from your family.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ni ó mọ̀ fi owó pamọ́, wọ́n mọ̀ kó pamọ́ fún ìyàwó wọn.
And I've heard such men say, "If your wife knows that you have such money, they will collect everything." And so what?
Mo sì gbọ́ tọkùnrin kan sọ́gbà tí ìyàwó rẹ̀ bá mọ̀ pé olówó lọ́wọ́, yóò mọ̀ gbà ní tí ó fi tán.
I asked you this morning, what did Christ hide from us?
Pé kí á ní. Mo wá ń bèèrè lọ́wọ́ rẹ, kí ni Kristi fi pamọ́ fún ìjọ?
Sacrificial love of Christ.
Ìfẹ́ ìfaraẹnijì ni Jésù ṣe fún wa fún wa lẹ́bìrì ní gbogbo nǹkan.
You think Some of you will even Some of you will even be saying that as if it's a good, acceptable excuse. "Ah, Pastor, you don't tell your wife the whole amount you have because they will collect everything." And so what?
Ọ̀pọ̀lọpọ̀ wa láti máa lò ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé mo tí ó ń jẹ́ kí n máa ṣe nǹkan yìí nì àì gbọ́dọ̀ sọ iye tẹ́ ẹ ní lọ́wọ́, ìyàwó yín ó béèrè ẹ̀ tán.
And I'm telling you, I cannot but give this excuse to, I mean, this illustration to again.
Èmi ẹ wo mo tún fẹ́ fi eléyìí ṣe àpẹẹrẹ, mo ti sọ, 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 sọ.
Many of you have heard it over and over. I heard it as a joke on the radio. Say, this woman always struggling. Money. They've not paid her salary. I don't have money. We have not paid our salary. And the wife will always struggle. We always hustle to provide food for the husband and the children. Oh, God bless such women.
Amen.
And God help such men to repent and change.
Amen. Mo ti sọ ìtàn yìí nípa obìnrin kan tó ń tiraka láti pèsè oúnjẹ, pèsè sí ìdílé rẹ̀ fún ọmọ fọ́kọ tó ń tiraka.
Come on. Come on.
Kọ́lọ́run bùkúrú àwọn ìyá bẹ́ẹ̀, kó sì ran àwọn ọkọ wọn bẹ́ẹ̀ láti yí padà sí Ọlọ́run.
So one day, the husband came home again.
Lọ́jọ́ kan, ọkọ rẹ̀ wá padà délé.
And the wife had provided and a good meal. Remember, the husband said, "No money, nothing. We have not been paid salary."
Ìyá ọkọ ti sọ pé kò sí owó lọ́wọ́, pé àti ìsanwó wọn àti ìsanwó fún wa o.
Many men hid under that excuse during Ajimobi's era.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ló ń fi yẹn náà parọ́ nígbà tí gómìnà àná wà ń bẹ̀.
Glory to God. Amen.
Àmín.
What I'm saying is, So the wife went above and beyond to provide good meal.
Ìdí mo fàyọ ni. Ọkọ ìyàwó wa lọ, ó ṣe gbogbo agbára rẹ̀.
And the husband came home.
Ọkọ bá dé.
She even presented the meal with beautiful dish, beautiful plates, bowls, with good respect to the husband.
Ó bá gbóúnjẹ síwájú ọkọ rẹ̀ pẹ̀lú pẹ̀lú àwo tó dáa, pẹ̀lú ìbọ̀wọ̀ fún.
And the husband was enjoying it, devouring the food.
Lọ́kọ bá ń bẹ̀rẹ̀, ló ń fa egun ẹran, ló ń fa gbogbo ẹ̀, ló ń fa ya.
And yum, yum, yum.
Ẹnu ẹ̀ dùn ló bó ṣe ń fọwọ́ ọ̀tún jẹ́ ló ń fòsì yọ egun.
And the wife said, "Ah, my dear, honey, sweetheart,
Níyàwó wa fọwọ́ Ẹ tiẹ̀ bèrè ata.
Pepper. Maggie."
Mọ̀gí.
Hallelujah. Don't even ask how I managed to provide this food.
Ṣé ẹ tiẹ̀ ní béèrè ni pé báwo mo ṣe rí oúnjẹ pèsè?
No, the husband said, "Ah, well, ah, you are a good wife.
Ọkọ ẹ̀ wá ní wọ́n bínú Mo ti gbádùn oúnjẹ jù.
I appreciate you always. Always.
Ìyàwó dáadáa ni mo mọ rírì ẹ̀.
Always struggling.
Ó máa ń tiraka, ó sì àmọ́ ṣe wàhálà ni.
How did you manage it? How did you manage
Báwo ló ṣe rí báwo ló ṣe rí oúnjẹ pèsè?
to do it?"
Báwo ló ṣe rówó pèsè oúnjẹ báyìí?
Ah, the wife said, "I was thinking.
Ìyàwó ni mò ń ronú ni pé kò sówó.
No money. I couldn't borrow money anywhere.
Mi ì lè yáwó níbì kankan mọ́.
So as God will have it, one woman was, I mean, those who buy tin, use tin and bottles was going.
Bí Ọlọ́run ṣe wá ṣe é, àwọn tó máa ń ra ràgò, ragolo, ràgò.
We are buying tin can, we are buying tin can, we are buying bottles.
Ló bá ló bá ń polówó ń ta, à ń ràgò, à ń ragolo, à ń ràgò, à ń ragolo.
And I said, "We have some at home." So I look everywhere and gather all used, empty tin can and bottles and sold them.
Bí mo ṣe jáde, mo bá rò pé àmọ́ ní agolo lálẹ́. Gbogbo agolo àti gò mo bá kó jáde.
And it is the money I used to prepare.
Òun ni mo tà tí.
Yeah. And stood up and ran inside. The corner he has seen it. He had collected salary and hid it in one of the tin can. The wife sold it with the salary.
Ọkọ ti gba owó oṣù, ó gbé pamọ́ sínú agolo kan, agolo níyàwó ti tà.
Selfish, selfish men.
Ọkùnrin onímọ̀ tara ẹni nìkan.
God help you to repent.
Kọ́lọ́run ràn lọ́wọ́ láti yí padà.
Ah, salary, my money is gone. But you say you have not received more.
Bọ̀ in tó sọ fọ́kọ ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ nípò wò tí ì gbà nǹkan kan.
Sacrificial love says there's nothing.
Ìfẹ́ ìfaraẹnijì ní í ṣe pẹ̀lú pé fífira rẹ sílẹ̀ fún ọkọ rẹ, fún ìyàwó rẹ.
Sacrificial love will say you eat and I will eat when it remains.
Ìfẹ́ ìfaraẹnijì sọ pé ìwọ jẹ, èmi ò wá jẹ nígbà ó bá kù.
If it Great men, godly men, good Christian men, we make sure that their wives look more beautiful than them.
Àwọn ọkùnrin tó jẹ́ ọkùnrin Kìrìsìtẹ́nì, ọ̀gọ́rin tó jẹ́ ọkùnrin ńlá, wọ́n gbìyànjú láti rí pé ìyàwó wọn dùn wò tó bá ṣe ṣe gan ju ara wọn lọ.
Buy better clothes for them. Give them great And I'm telling you, By the grace of God,
Èmi sì ń sọ fún ọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run o.
you will receive reciprocal submission.
Mo wá lè sọ fún ọ pé bẹ́ẹ̀ ló wà á rí pé ìyàwó tiẹ̀ gan-an ṣe ló dàbí ẹni pé ló ń tẹríba fún ọ, ló ń ṣe ló ń fẹ́ kí ó dáa fún wọn náà.
And by the way, I know. And I know all this I'm saying is not in vogue, it's not popular.
Mo mọ̀ pé gbogbo tí mo ń sọ kò gbajúgbajà níta o.
Perhaps many streaming with us will not understand. But listen,
Fáwọn míì tó ń wò lórí ẹ̀rọ ayélujára, wọ́n lè má yé wọn náà.
marriage today has been turned to contract.
Ògbéyàwó lónìí ó ti di gbà fún mi gbà, ó ti di ìwé àjọsọ.
And many men, many of you men are with the concept. When you marry your wife, say, "Hey, let's sit down." You list it. Which of these responsibility in the house we will be carrying out?
Àpọ̀lọpọ̀ ọkọ nígbà wọ́n fẹ́ ìyàwó wọn tán, wọ́n wá lọ ń gbígbé, wọ́n pera wọn jókòó ní ẹ̀hẹ́n jájọ wá pín ọ̀rọ̀ ìdílé wa, báwo la ṣe máa gbọ́ ètò ìdílé wa, èèlò ló mọ fílẹ̀.
You see? When I put money for pepper,
Ọkọ mọ sọ fún ìyàwó ẹni tẹ́mi bá fowó atálẹ̀,
you will put money for palm oil.
ìwọ ló fowó epo lẹ̀ o.
That's not the Bible, by the way.
Eléyìí ṣe Bíbélì fa.
It's good, and thank God for women who are working to help the family.
A dúpẹ́ fún àwọn obìnrin tó ń ṣiṣẹ́, wọ́n tiraka láti ti ọkọ wọn lẹ́yìn láti wá ọ̀nà tí ọkọ wọn fi ṣàṣeyọrí àti ìdílé wọn fi rí jẹ.
God bless you. God has Listen to this. This is very key.
Ṣùgbọ́n tẹ́tí sí mi ò, eléyìí ní kọ́kọ́rọ́ tó ṣí ní tí mo sọ.
Many will not accept this, I know.
Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ní gbélé gbọ́ o.
There are some women who are even doing better financially. Glory to
Ọ̀pẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì náà ló ń tẹ̀ tó ní owó gan wọ́n lówó lọ́wọ́ ní ti iṣẹ́ wọ́n níṣẹ́ tó dára ju tọkọ wọn lọ, ní ti òwò wọ́n lù ṣe òwò tó wọ́n ń jí sí wọn lọ́wọ́ dáadáa.
That they have better job. They have better work. They have better business. And I know some of these women that are very godly and still using for God, Using it for their family, even giving the husband honor.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn obìnrin yìí tó tún wá mọ Ọlọ́run bẹ́ẹ̀ náà, wọ́n tún owó tí wọ́n ní gan, wọ́n tún kó lẹ̀ fọkọ wọn, wọ́n tún lò fún ìdílé wọn, wọ́n tún fi sanwó iléèwé.
But that's not, listen, that's not an excuse for you men to say, "Hey, we share it."
Ṣùgbọ́n eléyìí ò wá ṣe dé yóò mọ fi wá fi mọ sọ pé wò ó, owó ta ọba tún mẹ owó tí wọ́n ń pa àti owó tèmi ń pa, àjọ mọ́ pín láti fi bọ́ọ̀dìlé wa ni.
No. Glory to God.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Sacrificial love.
Ìfẹ́ ìfara ẹni jìn.
Secondly, we see that Christ's love for the church that we men must have for our family, our wives and children, is also a sanctifying love.
Ìfẹ́ tó yẹ kí ó dàbí ìfẹ́ Kristi tó yẹ ká ní kìí ṣe pé ìfẹ́ fíra rẹ jìn nìkan, ó tún ń ṣe ìfẹ́ yíyà sọ́tọ̀.
Look at verse 26 and verse 27.
Ẹ wo ẹsẹ̀ ìkẹrìndínní ogójì.
Ephesians chapter 5. Ephesians chapter 5.
Ìwé Éfésù orí 5 ìkẹrìndínlógójì.
Verse 26 and verse 27. The Bible says that he might sanctify and cleanse it with the washing of water by the word.
Kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́
That he might present it to himself a glorious church,
nínú àgbàlá omi.
not having a spot,
Kí òun kí ó lè mú wa sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ò ní ògo ní àìní àbàwọ́n àbàwọ́n
not having a wrinkle or any such thing, but that it might be holy and without blemish. You see, when I'm say sanctifying love, when the Bible says sanctify, it might sanctify and cleanse it.
ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù.
It's talking about sanctifying love of Christ for the church, which men must have for their family.
Nígbà tá a bá sọ̀rọ̀ nípa ìgbé ìfẹ́ ìyára ìyàsọ́tọ̀, ó ń sọ nípa ìfẹ́ ìyára ẹni sọ́tọ̀ tí Kristi fi fún ìjọ tí ọkùnrin sì gbúdọ̀ ní fún ìdílé tiẹ̀ náà.
This is talking about elevating love.
Ó ń sọ bí pé èèyàn ń gbé ìfẹ́ ga.
Love that seeks and works to make the object of the love better and greater.
Pé ìfẹ́ tó ń jókòó tó sì ń ṣiṣẹ́ pé n tí ó jẹ́ orírun ìfẹ́ mi yìí, mo fẹ́ kó tún dùn wò sí.
My wife, Ronke, she's a radiant Christian, isn't she?
Ìyàwó wọn Rónkẹ́, wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì tó dùn wò.
From the day, first day I met her, I remember, like yesterday.
Fún nígbà tí àtijọ́ wọn ti pàdé ìyàwó wọn, ó dàbí àná.
Glory to God.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Ẹ rẹ́rìn, ẹ bá mi yọ̀.
Mask ni ò jẹ́ kán rí.
Amen. And I say to God, to me, oh, God choose me to have his best girl.
Lọ fún àwọn o, wọ́n gbàgbọ́ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ yàn àwọn láti ní ọmọbìnrin rẹ̀ tó dára jùlọ.
Isn't she the best?
Àbí wọ́n iṣẹ́ tó dáa jùlọ?
Amen. Who said no?
Wọ́n ní glory ni.
Ah, glory ni ah, Glory.
Glory.
Ẹ ṣe. Say it again, glory.
Ó fẹ́ dàbí no ni glory.
Fẹ́ dàbí no ni mo ní ah, that's another debate.
Glory.
So I have the best. Glory to God.
Amen.
But listen, she's supposed to be a better Christian since she's married to I'm not to drag her down.
Ṣùgbọ́n bí wọ́n ṣe dá sí, bí wọ́n ṣe jẹ́ Kìrìsìtẹ́nì dára sí, bẹ́ẹ̀ ló tún yẹ kí wọ́n tún mọ jẹ́ Kìrìsìtẹ́nì tí ó tún dá sí láti gbà wọ́n ti ṣègbéyàwó.
And to raise her up, build her up,
Gbogbo tó yẹ kí wọ́n máa ṣe gẹ́gẹ́ bí ọkọ òun ni báwo ni wọ́n ṣe dá sí, báwo ni wọ́n ṣe tún dùn wò sí ní ti ẹ̀mí láti gbòrókè sí.
She's to be a better Christian because she's married to me.
Ó yẹ kí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì tó tún gbajúgbajà sí nítorí pé wọ́n fẹ́ wọn.
I'm to lift her up spiritually, not drag her down.
Ó sì yẹ kí gẹ́gẹ́ bí ọkọ láti máa ru wọ́n sókè ní ti ẹ̀mí, kì í ṣe ẹni tí ó mọ wá fà wọ́n lọlẹ̀.
True love always lifts you up.
Ìfẹ́ tó jẹ́ ìfẹ́ òótọ́, ó máa ń gburu ní sókè ni.
Singles here today, let me encourage you, let me caution you.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́.
Don't be engaged to someone who drags you down.
Má wà nínú àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin àbóbìnrin tí ó mọ̀ fọ́ lọlẹ̀.
Those who drag you down spiritually, who is not willing to follow God.
Àwọn tó jẹ́ pé wọ́n ń fọ́ lọlẹ̀ ní ti ẹ̀mí tí wọ́n fẹ́ tẹ̀lé Ọlọ́run.
You know. You will know each other while you are in courtship
Ẹ ti mọra yín gbà tẹ́ wà lójú ọ̀nà
that this person does not like things of God.
pé eléyìí ò fẹ́ nǹkan tí í ṣe tọlọ́run.
But you are blind by lust, not love.
Ṣùgbọ́n ìfẹ́kùfẹ́ ó ti di ọ lójú torí ìfẹ́ kìí gbóyàn lójú.
You think when you are married, it will be better.
Ẹ rò pé irú ẹni bẹ́ẹ̀ yóò yàtọ̀ ní nígbà ẹ bá ṣègbéyàwó.
You think when you are married, she will be better.
Ẹ rò pé yóò yàtọ̀ nígbà ẹ bá fẹ́ ọkùnrin àbó fẹ́ kọ.
You think you will change him?
O rò pé ó lè yíyàn padà ni.
Stop deceiving yourself.
Ó ń tan rẹ.
Sanctifying love.
Ìfẹ́ ìyàsọ́tọ̀.
Love that seeks to build up.
Ìfẹ́ tó tiraka láti wọ́nà tó fi ru sókè.
To make special.
Tó ń fẹ́ kí nǹkan tó yàtọ̀ yàtọ̀.
Sanctification means set apart For special use.
Nígbà tá a bá sọ̀rọ̀ nípa ìyàsọ́tọ̀ pé a mọ̀ọ́mọ̀ gbé nǹkan yìí yàsọ́tọ̀ fún lílò tó tọ́ ni.
A Christian father is to make sure that he has sanctifying love.
Kìrìsìtẹ́nì, bàbá Kìrìsìtẹ́nì gbúdọ̀ rí dájú pé òun ní ìfẹ́ tó yà sọ́tọ̀.
Lastly, the love should be securing love also.
Níparí, ìfẹ́ yìí gbúdọ̀ tún wá jẹ́ ìfẹ́ tí ó fọkàn balẹ̀.
Sacrificial love, sanctifying love, and securing love.
Ìfẹ́ ìfaraẹnijìnì, ìfẹ́ ìyàsọ́tọ̀, ìfẹ́ tó fọkàn balẹ̀.
Look at verses 28 and 29.
Ẹ wo orí 28 àti 29.
Verses 28 and 29. The Bible says, "So ought men to love their wives as Christ as their own bodies. He that loveth his wife loveth himself. For no man ever hateth his own flesh, but nourisheth and cherisheth it, even as the Lord, the church."
Nítorí bẹ́ẹ̀ ni ó tọ́ kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí ara wọn tìkára wọn. Ẹni tí ó bá fẹ́ràn aya rẹ̀, ó fẹ́ràn ohun tìkára rẹ̀. Nítorí kò sí ẹnikẹ́ni tí ó kórìíra ara rẹ̀ bí kò ṣe kí ó máa bọ́ kí ó sì máa ṣìkẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Kristi ti ṣe ń ṣe sí ìjọ.
Ó máa bọ́. Listen, the word nourisheth and cherisheth.
Ọ̀wọ́ ọ̀rọ̀ tá à ń pè ní tí bíbọ̀yàn àti mímọ rírì èèyàn, ṣìkẹ́ rẹ̀.
And cherisheth. Ṣìkẹ́. Simply means securing, protecting.
Ó ń túmọ̀ sí pé èèyàn ń dáàbò bò.
Protecting.
Èèyàn ń dáàbò bò yàn.
You see, he's taking care of something that is dear to you and keeping it safe, keeping it from harm, so that nourish it. When you see, when you nourish your body well, good food, you are securing and protecting your body from infection. You are building your immunity, like they are saying of this COVID, so that infection cannot over. So the same thing, when you nourish your wife and cherish your wife, you are building her up, immunity. Your children, you nourish them, you secure them. It's a means, it's a mode of security, of protection. Are you with me?
Kéèyàn máa bọ́ àbí kó máa ṣìkẹ́, ó bá lò ní ti ara wa, tá à ń tọ́jú ara wa, kò ní jẹ́ kí àìsàn ó lè wọlé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni tá a bá ń tọ́jú ìyàwó wa, tá à ń tọ́jú àwọn ọmọ wa bó ṣe yẹ, tá à ń ṣìkẹ́ wọn, tá à ń bọ́ wọn bó ṣe yẹ, bẹ́ẹ̀ náà la rí i pé wọ́n lè dà bó ṣe yẹ kí wọ́n dà.
When we now talk of securing love, we are simply talking about protection.
Nígbà tá a bá wá ń sọ̀rọ̀ nípa ìfẹ́ tí ó dáàbòbò, à ń sọ pé èèyàn ń dáàbòbò ìdílé rẹ̀.
Hey. So, Christian man, you are to physically protect your wife and children, protect your family.
Ọkùnrin Kìrìsìtẹ́nì, ojúṣe rẹ ni láti dáàbòbò ìdílé rẹ.
God help the man who will try to make up for his own insecurity by abusing his wife.
Ọkọ lọ ń rọrú ọkọ lọ́wọ́ tó jẹ́ wípé òun fẹ́ mọ dáàbòbò ara rẹ̀ ni yóò sì mọ fìyà jẹ ìyàwó rẹ̀.
That will let your wife sacrifice her self-worth, her own self-worth for your sake.
Àtiwọ ọkọ tó jẹ́ pé o fẹ́ kí ìyàwó rẹ kó di ẹdun arinlẹ̀ kí ìwọ lè gborókè.
The Bible says that she's a weaker vessel.
Bíbélì sọ pé ó jẹ́ ohun èlò aláìlágbára.
It's not an insult.
Kìí ṣe ọ̀rọ̀ èébú.
In the Greek, it is not a statement of the value, but of value.
Nígbà tá a bá wo èdè tá a túmọ̀ sí weaker vessel ní èdè Gíríkì, ohun èlò alágbára yìí kò ṣe pé ó sọ nípa tí ò lè wúlò, ṣùgbọ́n ó sọ tó jẹ́ pé in tó di ohun ẹlẹgẹ́.
It's a comparison. It's talking about something that is like a gem.
À ń sọ nípa nǹkan tó ṣe pàtàkì.
Special. It is like comparing silk to jeans.
Ó dàbí ìgbà téèyàn ń wọ aṣọ dídán alárànbarà sí aṣọ kakí.
When you want to treat silk and you want to wash it, you wash it sensitively.
Tẹ́ ẹ bá fẹ́ lọ wo fọ aṣọ alárànbarà, ó ní bẹ́ẹ̀ ṣe rọra lọ.
When you want to iron it, you iron it delicately, right?
Bẹ́ẹ̀ ni, tàbí fọ́.
But when it comes to jeans,
Ṣùgbọ́n nígbà tó bá ní í ṣe pẹ̀lú aṣọ kakí,
you can wear a jeans for a year without washing it. Somebody say amen. Young men say amen. Down, okay.
Wọ́n lẹ́yìn ọ̀dọ́mọkùnrin, ẹ lè wọ jíǹsì fún odidi ọdún kan láì fọ̀, ẹ ṣàmín.
Because khaki ni. When you want to iron a jeans, if you iron a jeans, you put it to the hottest temperature
Pé ńgbà téèyàn bá fẹ́ lọ, èyí ó jò gbóná dáadáa ní pé ìfìyà.
and use it. That's how some men are doing their wife.
Bọ́pọ̀lọpọ̀ kọ́ ṣe ń ṣe ìyàwó wọn nu, wọ́n sọ di kakí, wọ́n wà mọ́ wọ́n mọ.
But instead, your wife is like a silk.
Sensitive.
Ṣùgbọ́n Bíbélì fẹ́ kó yé wa ní pé n tó ṣe pàtàkì ni n tó yẹ ká bọlá fún.
Delicate. Let me set another example. What about porcelain and stainless plate, steel, aluminium plate? You see, when you carry a porcelain, kí lè bo porcelain àwo,
Tá a bá gbàgbó àwo,
Àwo tá a fi máa ń jẹun, unbreakable, which is breakable. I don't know why they call it breakable. Those porcelain plates, you don't just bring it out for every meal. Special meal. Some people, they call it China plates in America. My Chinas. I don't know why they call it that. See, they are special plates. They put them in a special case. They carry them out with delicate. They wash them delicately. They don't throw it down because it will break.
Àwọn àwo yìí wọ́n èyí kan lò wọ́n lòkulò, wọ́n gbé wọn síbi tó dára, wọ́n fọ̀ wọ́n lọ́nà tó dáa, wọ́n rọra fọ̀ wọ́n, wọ́n ní jù ú bó ṣe wù wọ́n.
What about stainless steel?
Ṣùgbọ́n nígbà tá a bá ní í ṣe pẹ̀lú abọ́ ayọ́, ẹ bó ṣe wù wá ní bàbá tá a kàn dá ń dàkúdà.
Break. Your wife is not a stainless steel.
Ìyàwó yín ìṣàbọ̀ ayọ́.
Steel plate. She is a porcelain, china, delicate, special, lovely, beautiful.
Ìyàwó yín jẹ́ àwo tó ṣe pàtàkì téèyàn ò gbúdọ̀ ló lòkulò.
We are to protect our wives like that.
Ojúṣe ọkọ oníkìrìsìtẹ́nì ó ní láti dáàbò bo ìyàwó rẹ̀ bẹ́ẹ̀.
Realizing that she feels pain more deeply and more easily broken.
So torí pé ẹ sì jẹ́ kó yé yín pé wọn ìrora máa ń tètè wọ ọkàn wọn.
And listen, our children are like that too, by the way.
Bẹ́ẹ̀ sì làwọn ọmọ wa náà rí o.
Ẹlẹgẹ́ ni wọ́n, ọpọlọ wọn, we protect them. So it is a securing love. We are to protect our children and wives, husband, Christian father, we are to protect them physically. Secondly, we are to psychologically protect them.
A gbúdọ̀ dáàbò bò wọ́n ní ti ara, bẹ́ẹ̀ náà la sì túbọ̀ dáàbò bò wọ́n ní ti ìmọ̀ ara wọn.
I'm talking about emotion. Some of us, we may not be physically abusing our wives or children, but we are psychologically abusing them.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin Kìrìsìtẹ́nì mi ni wọ́n ń fìyà jẹ ìyàwó wọn nígbà fífọwọ́ kàn wọ́n, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ sísọ à ń da ọpọlọ wọn rú, à ń da ìmọ̀lára wọn rú.
Stop verbally and tactically abusing your wife.
Ẹ dá eléyìí dúró, ẹ má mọ sọ̀rọ̀ àsọtá àbọ̀rọ̀ àsọjù sídìí ìyàwó yín.
As I conclude this morning,
Bí mo ṣe ń parí nírọ̀lẹ́ láwùrọ̀ yìí,
happy Father's Day once again to our fathers and husbands in this church.
A kí gbogbo ẹ̀yin bàbá àti ẹ̀yin ọkọ pé ẹ kú ọjọ́ bàbá o.
Remember your biblical duty, your Christian duties.
Ẹ jẹ́ ká rántí àwọn ojúṣe wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
Number one, you are to provide Christian leadership.
Àkọ́kọ́, a gbúdọ̀ kọ́kọ́ pèsè ìdarí ti Kìrìsìtẹ́nì.
You provide servant leadership and spiritual leadership to your family.
Ká pèsè ìdarí tó ní í ṣe pẹ̀lú nídarí pẹ̀lú ìrẹ̀lẹ̀.
Number two, you are to provide Christ-like love.
Ìkejì, a gbúdọ̀ tún fi ìfẹ́ Kristi hàn bá a ṣe ń darí.
Remember, this love is supposed to be a sacrificial love,
Ìfẹ́ tá a sì ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú ìfẹ́ tí ó fara ẹni jìn, ìfẹ́ tó ń yanirani sọ́tọ̀, àti ìfẹ́ tó ń dáàbòbò.
a sanctifying love, and a securing love. That is protecting them physically and psychologically.
Ìyẹn ni pé ẹ ń dáàbòbò ìdílé yín nípa ní ti ara àti ní ti ìmọ̀lára.
May God help us to be Christ-like
Àdúrà mi ní pé kọ́lọ́run ràn wá lọ́wọ́ láti lè jẹ́ ẹni tí ó dàbí Kìrìsìtẹ́nì.
as Christian father. Your marriage and your home should be a taste of heaven on earth, sir.
Ìdílé rẹ àti ìdílé rẹ ó gbúdọ̀ jẹ́ ọ̀run ní ayé yìí ni.
And it begins and ends with you.
Ó sì bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ.
Give yourself to your wife and to your children. Give them loving leadership. Give them sacrificing, sanctifying, and securing love.
Fi ara rẹ fún ìyàwó rẹ àti fún ìdílé rẹ àti fáwọn ọmọ rẹ, fún wọn ní ìfẹ́ tó tó, ìfẹ́ tó pẹ́.
Be a godly father to your children.
Jẹ́ bàbá tó jẹ́ bàbá oníwà bí Ọlọ́run sí ọmọ yín.
I close with what Spurgeon said,
Màá parí pẹ̀lú ihun tí olóògbé Spurgeon sọ.
and I quote, said, "When a home is ruled according to God's word, angels might be asked to stay with us and not find themselves out of their element."
Màá sì sọ pé,
That is, out of place.
Pé nígbà tí ìdílé tó bá jẹ́ ní tó yẹ kó jẹ́, àwọn áńgẹ́lì gan wọ́n fẹ́ gbé nínú ilé bẹ́ẹ̀, yóò wọ́n sì ní mọ̀ lára káwọn ò sí lọ́run.
Out of place.
If angels are to come to abide with you, will they find your home like heaven? Or they will say, "No, no, no, this is like hell. I can't live."
Tí àwọn áńgẹ́lì bá fẹ́ gbé pẹ̀lú ọ nílé ilé rẹ, ṣé wọ́n rí ilé rẹ gẹ́gẹ́ bí ọ̀run ni àbí yóò dàbí ẹni pé ah, mi ò gbọdọ̀ dúró bí.
That is how your house, your home shall be. Christian father, let's stand up and pray together.
Bàbá.